Fáyọ̀ṣe fòkò ọ̀rọ̀ ránṣẹ́ sí Dàpọ̀ Abíọ́dún. Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Ayọ̀ Fáyọ̀ṣe, ti sọ pé nǹkan tó burú jù tí kò ṣeé gbọ́ sí etí ni gómìnà tó wà ní ìjọba bá sọ pé ẹgbẹ̀rún 10 sí 15 lòún fi borí ìbò tó gbé òun wọlé padà. Ó ní kò yẹ kí wọ́n máa ka irú ẹni bẹ́ẹ̀ sí ẹni tó jáwé olúborí. Nígbà tó ń sọ̀rọ̀ lórí fídíò kan lọ́sẹ̀ tó kọjá ló ti sọ pé pẹ̀lú gbogbo agbára àti owó tó wà ní ìkáwọ́ wọn tí wọ́n ń lò láti fi jẹ́ káwọn èèyàn dìbò fún wọn, kò yẹ kó wá jẹ́ pé irú àwọn ìbò kékeré bẹ́ẹ̀ ni wọn yóò sọ pé àwọn fi na àwọn alátakò tí wọ́n jọ ń dupò. Ó ní ó yẹ kí òfin kan wà tí yóò fòfin de irú gómìnà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí. Ẹ̀dùn ọkàn ló jẹ́ fóun, ọ̀rọ̀ burúkú gbáà ni tí kò ṣeé gbọ́ sí etí. Ṣùgbọ́n látìgbà tí ọ̀rọ̀ náà ti jáde làwọn olóṣèlú ti sọ pé kò sẹ́ni méjì tí Fáyọ̀ṣe ń bá wí bí kò ṣe gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn. Ìdí abájọ sì ni pé pẹ̀lú gbogbo owó tí wọ́n ní ọkùnrin náà ná láti rí i pé ó jáwé olúborí ìbò tó wáyé, ìbò Oríyọmí ló gbé e wọlé, nítorí wọ́n ní ìbò tó gbé ọkùnrin náà wọlé kò pọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ ló sì jẹ́ pé ṣe ni olùdíje gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ náà, Ọ̀nàrẹ́bù Ọládipúpọ̀ Adébútú, sì ń bá Dàpọ̀ Abíọ́dún fà á, tí wọ́n sì sọ pé ilé-ẹjọ́ ni yóò yanjú ẹ̀. Àwọn tí kò mọ nǹkan ní ọ̀rọ̀ náà kò lè yé pé látilẹ̀ ni Ayọ̀ Fáyọ̀ṣe ti wà lẹ́yìn Adébútú tó jẹ́ olùdíje gómìnà PDP ọ̀hún. Kò sì sí nǹkan tí wọ́n bá fẹ́ ṣe tí kì í yọjú. Nítorí ẹ̀ ni wọ́n ṣe sọ pé ó dùn ún bí wọ́n ṣe ní ọkùnrin náà kò wọlé. Èrò ọkàn Fáyọ̀ṣe ni pé gómìnà tó wà ní ìjọba gbọ́dọ̀ ní ìbò tí yóò pọ̀ na àwọn alátakò ẹ̀, nítorí gbogbo owó àti agbára tó wà lọ́wọ́ wọn. Kì í ṣe kí wọ́n wáá fi ìbò kékeré gba ẹ̀yẹ lójú ẹ̀ bí ìgbà táwọn aráàlú ẹ̀ kò gba tiẹ̀ mọ́. Ìdí nìyí táwọn kan fi sọ pé bọ́ǹbù tí gómìnà Èkìtì nígbà kan náà jù, gómìnà ìpínlẹ̀ Ògùn ló jù ú sí, bó tilẹ̀ jẹ́ pé ọkùnrin náà kò dárúkọ pé ẹni báyìí lòún ń bá wí.